Àgbà kì í ṣòro bí èwe.
Ẹ kú kàlẹ̀ gbogbo ọmọ kóòtù òjíire nílé lóko káàkiri gbogbo àgbáńlá ayé. Ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan kájọ fitígbéyàwó ọ̀rọ̀. Èmi ọmọ yín náà mà tún ni Lúkúmọ̀nà ọmọ Àyándàre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà, olóòtú abala ìtumọ̀ àlá lọ́lọ́kan ìjọ̀kan àṣírí ayé leléyìí, ẹ wá gbọ́. Ní inú ayé, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ní ń ṣẹlẹ̀ ńbẹ̀. Oríṣiríṣi ẹ̀kọ́ là ń kọ́. Yorùbá ní báyìí là ṣe nílẹ̀ wa, èèwọ̀ bòmíì ni. Ọ̀rọ̀ ilé ayé ẹni ọmọ yìí ọmọ yìí ni. Èyí téèyàn ò bá mọ̀, ǹjẹ́ èèyàn bá tún gbọ́ kó tún dì mẹ́rù, kó tún lò ó, wá gbọ́ o. Àṣírí oríta mẹ́ta, o lè má gbọ́ rí, òun láà sọ fún ọ lónìí. Ẹ rí i pé àwọn ẹ̀dá ènìyàn, pàápàá àwọn ọmọ òde òní, káwọn ẹlòmíì bá rìn bọ̀ láti ibì kan, wọ́n lè láwọn ń dúró de mọ́tò lóríta mẹ́ta. Ọ̀rọ̀ ìdílé wọn, wọ́n wàá dà á sílẹ̀ ńbẹ̀. Nǹkan tó fẹ́ ṣe nínú ayé rẹ̀ ní nǹkan gidi yóò dà á sílẹ̀ ńbẹ̀. Àpọ́ńtímẹ́ǹtì tó fẹ́ gbà yóò dà á sílẹ̀ ńbẹ̀. Oríṣiríṣi nǹkan ọ̀rọ̀ àṣírí wọ́n máa dà á sílẹ̀ ní oríta, kò sì dáa. Kí ni ń bẹ lóríta? Àwọn ìnáwó ni wọ́n ń lo oríta. Oríta jẹ́ ibi tó jẹ́ pé àwọn ẹlẹ́yẹ sábà máa lò àti àwọn ẹ̀mí òkùnkùn oríṣiríṣi. Ìyẹn oríta mẹ́ta. Àdúgbò yín, ibi tó gbà kọjá lọ́sàn-án tó ń yan fanda, mo rò pé tó bá máa dọ́wọ́ alẹ́, o ò lè gbàbẹ, ẹ̀rù ọ̀ máa bà ọ́. Àwọn kan lọ́lọ́sàn-án, àwọn ẹ̀mí kan náà ló lòru. Tí wọ́n bá ń sá fún wa láàárọ̀, tí wọ́n ń sá fún wa lọ́sàn-án, tó bá dòru àwọn náà máa ń jáde, wọ́n máa ń ṣe bó ti wù wọ́n. Oríta yìí kìí ṣe bí tá a dọ́rọ̀ ayé ẹni lẹ̀. Àwọn àgbàlagbà tọ́jọ́jọ̀gbọ́n tí wọ́n bá dé oríta, wọ́n rọra yẹ̀ díẹ̀ báyìí, wọ́n rọra sún síwájú díẹ̀, kó má jẹ́ pé ọ̀gángan oríta ibẹ̀ ni àwọn ò ti máa sọ̀rọ̀ ayé àwọn, ìwọ náà máa mú lò. Ẹ̀kọ́ deni. Á rí i pé ẹlòmíì bàjẹ́ púpọ̀. Tó bá wà nù mọ́tò, ọ̀rọ̀ tí ọ̀sọ́ kó tó kúrò lé ní ọba dọ́rọ̀ lẹ́nu mọ́tò. Ẹni ọba tẹ̀lé ọmọrú àwọn èèyàn tẹ́ jọ wọ mọ́tò pọ̀. Ìyá alágbájá àbò òrólé rẹ ni. Ọlọ́mọ òun ó ṣe fírídọ́ọ̀mù ọ̀dì kìíní kan, ọ̀dì kìíní kan, ọ̀dì kìíní kan. Yọba bẹ̀rẹ̀ sí ni máa sọ gbogbo àṣírí yìí nínú mọ́tò. Kódà a kì í máa ṣe bẹ́ẹ̀. Kí ẹ ṣe pé gbogbo èèyàn tẹ́ jọ wọ mọ́tò lè yan o. Àlìjànú ń bẹnú èèyàn. Ọlọ́run ò ní jẹ́ ká yọ kí wọ́n yan ní tẹ̀lé wa ràjò. Ẹlòmíì bàjẹ́ tó bá wà nú ọjà, ọ̀rọ̀ ìdílé rẹ̀ àárín ọjà ni ó ti dá a sílẹ̀. Ẹ̀yin obìnrin wọn bàjẹ́, Níjọ́ wọ́n bá padà tí wọ́n bá jàjà ríra wọn, ọ̀rọ̀ ọkọ rẹ̀ yóò dálẹ̀. A ní kí ni ọkọ mi 1,000 ní fún mi. Sójú àwọn tó jọ dálẹ̀ ọmọdé èèyàn tí wọ́n ṣe. Wọ́n bá ní kí ni ó yẹ kọ́kọ́ rẹ̀ máa tọ́jú ẹ̀jù bẹ́ẹ̀ lọ ládùúgbò bó ṣe lówó tó yìí. Wájẹ mú ọ jáde. Wọ́n bá mú ọgbà lé oníṣègùn lọ. Ọ̀tọ̀ ni tó bá lọ, ọ̀tọ̀ ni wọ́n gbélé ọ lọ́wọ́ bí wọ́n ṣe pa ọ́ dànù táwọn ọgbọ̀kọ mọ́ ọ lọ́wọ́ nìyí. Táyé bá tiẹ̀ ń bi ọ́ pé màdàm ǹjọ́kọ yín tọ́jú yín, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó ti yẹ kọ́kọ́ yín ra mọ́tò fún yín kódà bẹ́ẹ̀ sẹ́, ọkọ mi ń tọ́jú mi, èmi gan mo ní kọ́ má wọ̀rí. Máa bàṣírí ọkọ rẹ ni wọ́n fẹ́ wádìí bí àṣírí yín ṣe ń bò kí wọ́n dà yín rú, má gbà fún wọn. Ẹlòmíì tẹ́jọ wọ kọ̀kọ́ lẹ́ẹ̀kan náà tàbí lóde tẹ́jọ lọ, báàgì tó gbé lọ́wọ́ ọmọ tó wà nú ẹ̀. Àwọn ẹlòmíì ń gbé olúgbòhùn rìn, wọ́n ń gbé pèrìn kódà. Ṣùgbọ́n inú mọ́tò lọ́wọ́ àtọ́ tí ń rì sí bukọ́ tó ń gbé ọkọ rẹ̀ sípè tó ń gbé táwọn èèyàn fẹ́ jọ jókòó tí wọ́n sọ pé màdámù díẹ̀ díẹ̀, tàbí wọ́n kọ́ máa sọ pé ọ̀nkú díẹ̀ díẹ̀. Wọ́n sọ fún wọn pé sọ orí ara rẹ nìyẹn, ìjímèrè sọ igi gùn ọmọ bá ń gé aládìí. Tọ́ba délẹ̀ tiẹ̀ nìkan ní ọ̀dà ayé ọ̀padà lẹ́yìn rẹ ni. Ẹ̀yin aláboyún, ẹ má máa wọ́ ọ̀rùn mọ́, pàápàá oríta mẹ́ta aláboyún kì í máa wọ́ oríta mẹ́ta. Àwọn ọmọ kan bẹ tó jẹ́ pé àwọn ọmọ kan bẹ tó jẹ́ pé àwọn ọmọ yìí àwọn ìránṣẹ́ àlùjọ̀nnú ni wọ́n ń wá bí wọ́n farapamọ́ sí, wọ́n chẹ́ǹjì ọmọ inú rẹ̀ àwọn ọ̀rọ̀ kù rẹ̀. Aláboyún kì í máa rìn oríta mẹ́ta. Ìwọ́tọ̀ láboyún náà kódà kéèyàn máa wọ́ oríta mẹ́ta ní gbogbo ìgbà. Oríta mẹ́ta àá máa yẹ̀ bá fún un. Àní ṣìṣe o, ayé ò ní mú wa o. A ti mọ ayé, ayé ò ní mọ̀ wá. Àlá ti mọ ayé, ayé ò ní mọ̀ wá. Ọlọ́run ọba yóò fi mú rere wá wa rí. Ẹni ayé bá fayé mọ̀, à kò jẹ́ èèyàn mọ́ o. Àti wá mọ ayé, Ọlọ́run ò tó á ní jẹ́ káyé ó tún fayé hàn wá. Àní bọ́ọ̀nù de o, ìdí ayé ò ní mú wa o. Tí a bá mọ ayé, nǹkan mi lọ́mọ o. Ṣùgbọ́n tí bára rẹ̀ nú ayé, gbogbo ayé ti dán ọmọ, kí wọ́n wá má wàá fàyè ọwọ́ wọn dá ọmọ. Ọlọ́run ọba ni kó polongo wa sí rere, kó bu ayé wa kó sọ̀rọ̀. Ẹni ayé bá fi ayé mọ̀, gbogbo nǹkan ó nira fún. Wọ́n tàǹbà fún. Òun nìkan ni wọ́n máa kérora. Àwọn èèyàn ò ní mọ ibi tára ti ń ta wọn máa sọ pé kí ni wọ́n á ṣe àní nǹkan ń ṣèwọ̀n. Wọ́n ti fàyè mọ̀ ọ́ nìyẹn. Ǹjọ́ gbọ́ dáadáa báyìí, tọ́ bá ti wá mọ ayé, òdì kò ṣàyé jẹ́jẹ́. Wọ́n ní kò sílé ayé ara rẹ̀ jẹ́jẹ́, kò má gbòógì aládìí. Àwọn tí wọ́n ń polongo fún ọ nínú mọ́tò yìí pé màdámù ẹ̀ ṣe jẹ́jẹ́, àwọn nìyẹn. Ọ̀rọ̀ rẹ tí wọ́n gbọ́ ọmọ bí wọ́n padà lọ gbé kalẹ̀, wọ́n bá bàa fàyè mọ̀ ẹ́. Ẹ jẹ́ ṣe jẹ́jẹ́. Alágbára tí ń jọ̀dí mọ́lẹ̀ tó ní kò sí ohun tẹ́nì kò ṣe fún wẹ́ẹ̀ tábà fún ọ rí ni. Ẹni wọ́n bá fomi tábà fún wọn kìlọ̀ fún wọn ni, ṣùgbọ́n ẹni wọ́n bá fomi ata tábà fún òun lọ́mọ̀ pé nǹkan ń ṣe òun. Ó rí bí wọ́n ti gbéyàn délé ìwòsàn tí wọ́n sọ pé wọ́n ṣe tẹ́sítì, wọn ò rí tẹ́sítì ohun tí ń ṣe é ni. Ha, kábíyèsí Ọlọ́run, má fọwọ́ ara rẹ fa wàhálà sínú ayé rẹ̀. Ọ̀rọ̀ ìdílé ẹni àìdáálẹ̀ nu mọ́tò, ọ̀rọ̀ ìdílé ẹni àìdáálẹ̀ láwùjọ, ọ̀rọ̀ ìdílé ẹni àkìdálẹ̀ lọ́dọ̀ àwọn ọ̀rẹ́, àwọn tó finú ẹ̀ hàn wọ́n padà fún ọ níwọ̀jẹ́. Ayé ò ní fún wa níwọ̀jẹ́ o. Àti mọ ayé o, ayé ò ní fayé hàn wá o. Èdùmàrè ọ̀dà sọ̀rọ̀ gbogbo wa o. Àní sì jẹ́ o, àní sì jẹ́, àní sì mú o. Àlùyọ́lá máa lù, àní lálùwọlẹ̀, agbára Elédùà. Orí wa ò ní takò wá. Gbogbo bí ẹsẹ̀ wa bá ń lọ, orí wa gbàbẹ̀ ni o. Orí wa ò ní salátakò ẹsẹ̀ fún wa o. Ire, orúkọ mi Lukman ọmọ Àyàndáre lẹ́ẹ̀kan sí bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà 08032983298. Ẹ lè darapọ̀ mọ́ wa lórí WhatsApp group o, ọ̀fẹ́ ni o, ẹnìkan ò gbowó lọ́wọ́ ẹnìkan. Ṣùgbọ́n má fi mẹ́sẹ̀gì lẹ̀ fún mi o. Tọ́ bá pè mí, pè mí direct, má fi WhatsApp call pè mí o. Bó ṣe jẹ́ nìyẹn. Àdúrà yẹn ọgbà o. Ẹni tún nọ́mbà yìí pè lẹ́ẹ̀kan sí 08032983298. Ire ire kàbìtì.
Kó